Welcome to Kíkọ́ Èdè Yorùbá. Orúkọ mi ni Ìyáàfin Adébíyì, that is, my name is Mrs. Adebiyi. In our last lesson, I introduced the 25 letters of alphabet of Yoruba. The 25 letters of alphabet of Yoruba. I introduced them in our last lesson and I gave examples of words where we can see them. Today we are going to form words from these letters of alphabet, two letter words. Two letter words we are going to form from the letters of alphabet. And number one is mo, mo, mi àti o, mi plus o, mo. That is I, first person singular, a pronoun. I, mo, mi plus o. Number two, ẹlẹ́ẹ̀kejì, lọ, lọ, lí plus ọ, lí plus ọ, lí àti ọ, lọ, which means go, lọ, go. Number three, ẹlẹ́ẹ̀kẹta, sè, sè, sí plus e, sí plus e, sè means cook, sè. Number four, ẹlẹ́ẹ̀kẹrin, rà, rà, rí plus a, rí àti a, rà means buy. Number five, ẹlẹ́ẹ̀karùn-ún, number five, gé, gé, gé means to cut. Gé, gí plus e, gí plus e, gí àti e, gé. Number six, ẹlẹ́ẹ̀kẹfà, jẹ, jẹ, eat. Jí plus ẹ, jí plus ẹ, jẹ, jẹ. Number seven, ẹlẹ́ẹ̀keje, number seven, mu, mu, drink. Mi plus u, mi plus u, mu, mu. Number eight, ẹlẹ́ẹ̀kẹjọ, wá, wá, wí plus a, wí plus a, wá, which means come. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, number nine, gbà, gbà, take. Gbí plus a, gbí plus a, gbà, gbà. Eléyìí tí ó tó gbẹ̀yìn tó jẹ́ number 10, the last one for today, number 10, kọ, kọ means write. Kí plus ọ, kí àti ọ, kọ, kọ.
Thank you for watching. See you again in our next class.